Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí yín, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Ṣàlàáfíà ní lórúkọ bàbá gbàgede ìmọ̀ níkànnì ìta wàyé ni à ń kí yín wípé a kú dédé àsìkò yìí. Ẹ sì káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ. Lénìí, mi ò ní dá yín lágọ̀rọ̀ rárá. A fẹ́ sọ àwọn nǹkan kan tó ṣe bẹ́ẹ̀ tó ṣe pàtàkì sí ilẹ̀ káàárọ̀ òjíire. A fẹ́ mẹ́nuba àwọn nǹkan kan tí yóò ṣe ìrànlọ́wọ́ fún ìran tí ń bọ̀, ìran tó wà nílẹ̀ lásìkò yìí nípa ti ibi tí à ń lọ gangan. Ẹ jẹ́ ká tún mẹ́nuba èsì ìwọ́de èyí tí a gbà wípé òun gangan ni ìwọ́de tá ó ṣe kẹ́yìn tí a fi dé ilẹ̀ ìlérí wa tí a ó fi lè bọ́ sínú òmìnira tiwa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí náà wípé ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún àwọn èèyàn kan tí wọ́n wà nínú ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń kọ àwọn ìtàn burúkú kan wípé ẹ̀yà Ìgbò kan ló kọ́kọ́ dé sí Ilé Ifẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ má jẹ́ ká bá wọn pẹ̀lú ṣe àwọn nǹkan wọ̀nyí, torí àwọn èèyàn yìí mo rí pé wọ́n tuntun fẹ́ máa jẹ́ kí kinní náà kó máa rúgbó bọ̀ lọ́tùn lósì. Nítorí àwa ọmọ káàárọ̀ òjíire a mọ òtítọ́, àwa dákẹ́ láti má sọ̀rọ̀ lórí àwọn nǹkan wọ̀nyí. Àwọn èèyàn kan wọ́n ń gbà ní tòótọ́. Ohun ìtìjú ló jẹ́ fún mi nígbà tí àwọn ọmọ Yorùbá kan tún ń sọ bóyá àwọn ò mọ ìtàn dáadáa ni, ẹ bá wa sọ fún wọn pé kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ bèrè kán súnmọ́ àwọn àgbà tó mọ ìtàn dáadáa. Torí ọ̀rọ̀ tí àwọn ẹ̀yà yẹn sọ, tí wọ́n sọ wípé ẹ̀yà Ìgbò ló kọ́kọ́ dé sí Ilé Ifẹ̀ kí àwọn èèyàn kan kó tó lé wọn dànù ńbẹ̀. Mo gbọ́ ọba aládé kan náà nílẹ̀ káàárọ̀ òjíire wípé ibi tí wọ́n pè ní Ilé Ifẹ̀ ó jẹ́ ibi tí wọ́n ti ń sọ oríṣiríṣi èdè. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ gangan. Ṣùgbọ́n èyí tí ó jẹ́ èyí tí àwọn ẹ̀yà yìí ń gbé káàkiri, ẹ jẹ́ ká ti ọwọ́ ẹ̀ bọ́ aṣọ. Ẹ jẹ́ ká ti ọwọ́ ọmọ wọn, ẹ jẹ́ ká sọ fún wọn kí wọ́n ti ọwọ́ wọn bá aṣọ. Nítorí àwọn generation tó ń bọ̀, mo dẹ̀ dúpẹ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wípé wọ́n tako ìwé yẹn tí wọ́n lè máa fẹ́ fi kọ́ àwọn ọmọ kan ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. A kàn ń rò wípé ọ̀rọ̀ náà tí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kò ì tí ì tán nílẹ̀ torí àwọn èèyàn kan ṣì ń gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí tí àwọn aráabí yìí tí wọ́n sọ, tí wọ́n tún láyà láyà, tí wọ́n tún fi sínú ìwé bíi textbook. Àwọn nǹkan wọ̀nyí torí náà mo ṣe máa ń jẹ́ kí àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa níkànnì tá a wà yìí pé ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa ní ìtàn. History ó ṣe pàtàkì. Ọ̀pọ̀ ìgbà tí mo bá ń láǹfààní láti máa gbọ́ bàbá Bánjí Akíntóyè, bàbá yìí máa ń go deep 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 láti lè fi yé àwọn ọmọ káàárọ̀ òjíire, kódà àjèjì èèyàn á understand nítòótọ́ wípé báyìí gangan ni Yorùbá ṣe jẹ́. Nítorí àwọn ògo wẹrẹ, nítorí àwọn incoming generation, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká bá wọn pẹ̀lú àwọn èèyàn kan máa gbé ọ̀rọ̀ tí ò nítumọ̀ káàkiri. Ẹ jẹ́ ká fi igi gun, ẹ jẹ́ ká ṣọ́ wọn lẹ́nu. Ẹ dákẹ́, ibo lẹ ti rí ìtàn òfò tẹ́ ń pa kiri, tẹ́tí wá láyà tó fi sínú ìwé, kì í ṣe tiwa lẹ̀ ń sọ yẹn. Mo kàn ní kí n mú yẹn wá lóní belenja ni o, kó lè yé àwọn ọmọ káàárọ̀ òjíire wípé àwọn èèyàn kan, àwọn ọmọ káàárọ̀ òjíire kan tí wọ́n mọ̀ tàn, tí wọ́n mọ bí nǹkan ṣe dé lásìkò yìí, wọ́n lè máa bá wọn pẹ̀lú àwọn èèyàn yìí máa sọ àwọn nǹkan tí wọ́n ò ní fact nípa ẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú Ká ṣe ohun tí a lè ṣe lásìkò yìí láti pagi ìkìlọ̀ fún àwọn aráabí yìí. Ó kàn dàbí pé à ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí, àwa tá à ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí ó ní ìdí. Ọ̀rọ̀ àwọn ẹ̀yà yìí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá sí ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn Fúlàní ṣe tiwọn, àwọn náà tún fẹ́ gbé tiwọn dé ní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká fún wọn láàyè. Ọ̀pọ̀ àwọn ilẹ̀ wa ní àwọn ọmọ káàárọ̀ òjíire ní àwọn ọmọ Yorùbá ò lè tà fún akẹ́ àwa Yorùbá mọ́, àwa tí a jọ jẹ́ ọmọ kanáà. Àwọn kan wọ̀nyí máa ń kọ mí lóminú púpọ̀ wípé ohun tó tọ́ sí wa àá tún máa lọ gbé fún àwọn èèyàn kan tí wọ́n bá wá gbilẹ̀ tọ́ àti wá ṣe kíni àti wá gbà padà, ó wá di ogun. Ẹ jọ̀ọ́, àkíyèsí leléyìí, ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ni mo ti rí tí wọ́n sọ pé ẹ gbà wá o, àwọn ẹ̀yà kan wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ralẹ̀ tán, àwọn èèyàn tiwa náà wọ́n ti ta ilẹ̀ wa ní gbàǹjo tán, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan wọ̀nyí kì í ṣe torí èní torí ọ̀la ni. Ẹ jọ̀ọ́, àwọn tí ọ̀rọ̀ bá kàn jẹ́ kí wọ́n ṣe àtúnṣe sí ọ̀rọ̀ yìí. Àfi bu ẹnu àtẹ́ lu ẹnikẹ́ni, àfi kan ẹnikẹ́ni lábùkù, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí àtúnṣe kó wáyé lápá abẹ̀yẹn ni. Kì í ṣe wípé torí wọ́n ti sọ pé ká máa gbé pẹ̀lú ara wa ká wá sọ wípé àmọ̀ kan tó kàn àwa fẹ́ máa ta gbogbo nǹkan tó ní ṣe tiwa, a fẹ́ máa tà wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Ẹ̀yin tẹ́ bá mú àwọn èèyàn tí wọ́n wúrà irúfẹ́ ìwà yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ránṣẹ́ sí wọn. Lórí ọ̀rọ̀ àwọn ọdẹ inú igbó wa, wọ́n ní iṣẹ́ tí ń lọ o. Wọ́n ní kódà wọ́n ti ń gbèrò láti fi àwọn ọdẹ inú igbó, àwọn forest guard, wọ́n fẹ́ fi wọ́n sí abẹ́ ẹ̀ka ètò abẹ́lé Interior, Ministry of Interior. Wọ́n fẹ́ fi wọ́n síbẹ̀ láti rí i pé ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire ní àwọn igbó wa lọ́lọ́kan òjọ̀kan ó ṣe bẹ́ẹ̀ ó dúró ṣinṣin. Wọ́n ní tí kinní kan bá ṣẹlẹ̀, a kì í rí nǹkan tó yẹ ká rí. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue òun ló fà á tí wọ́n ti wú ọ̀rọ̀ náà jáde padà lásìkò yìí, wọ́n sì ti mú lókùnkúndùn gẹ́gẹ́ bí a ti ṣe ń rí gbọ́ wípé forest guard yìí, àwọn ọdẹ inú igbó tí wọ́n dá mọ̀rọ̀ rẹ̀ nígbà kan, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń to gbogbo ìrìn tí wọ́n fi máa rí wípé ó di mímúṣẹ. Ọlọ́pàá ìpínlẹ̀ náà ta nílò nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ti ń rìnrìn àjò náà. Ẹ má gbàgbé pé Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn, wọ́n sọ ọ́ wípé ìgbésẹ̀ tí ń lọ lórí ẹ̀. Òun ni mo tún fi wá fi tó yín létí lẹ́ni wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọ̀nà tá bá lè fi ṣe ààbò fúnra wa, gbogbo ọ̀nà tá bá fi lè tá a lè gbà ṣe àtìlẹ́yìn fún àwọn ará bíi tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán, ẹ jẹ́ ká ṣe é fún àǹfààní ara wa ni, kì í ṣe fún ti ẹlòmíì. Ọ̀pọ̀ àwọn Fúlàní ni wọ́n sì wà nínú igbó, ọ̀pọ̀ àwọn darandaran ni wọ́n sì wà nílẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n sì ń hùwà láabi. Tí a bá ní ká dákẹ́ báyìí wípé ó tẹ̀ ti lọlẹ̀ tán, àkókò gbọ́n mọ́ àwọn tó kàn lọ́mọ. Torí pé àwọn kan wọ̀nyí wọ́n ṣẹlẹ̀, ibi tá a bá rìn dé la máa rí mọ́. Àwọn kan wọ̀nyí, ẹ jọ̀ọ́, bí ìgbésẹ̀ náà ṣe ti ń bọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire fún àǹfààní ara wa, ẹ jẹ́ kí àwa náà máa sọ wípé a fẹ́ fi gbogbo ara lé gbé ọkàn lé àwọn ará bí yo. Gbogbo nǹkan táwa náà bá tá a lè ṣe. Èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí àwọn màálù Fúlàní kú sínú inú oko èèyàn kan ní agbègbè kan nílẹ̀ Yorùbá náà ni. À ń sọ, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwa náà ká má fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ara wa níṣu. Lórí ibi tí à ń lọ gangan, a gbọ́, a sì rí, a sì múṣẹ wípé ìwọ́de ó máa wáyé. Ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ń rò wípé ìwọ́de náà á lágbára púpọ̀, a máa kóra wa jọ pọ̀, a máa máa pariwo, a máa ṣe kíní kan, a máa máa lùlù. Ó kọjá bẹ́ẹ̀.
Ìwọ́de ti ọ̀tẹ̀ yìí gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, ọwọ́ ara ẹni la fi máa tú ìwà ara ẹni ṣe, ẹnu ara ẹni la fi máa kọ méje. Tiwa ni wípé ká tẹ̀lé ìlànà tí àwọn bàbá wa, bàbá wa Bánjí Akíntóyè, tí wọ́n ti là kalẹ̀ fún wa wípé báyìí ni kẹ́ ṣe ṣe o. Tí a bá lè gbọ́ràn sí wọn lẹ́nu, inú mi dẹ̀ dùn wípé àwọn ọmọ káàárọ̀ òjíire àwọn náà ti rí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ni wọ́n túyàyà túyàyà jáde lásìkò tí a ṣe ìwọ́de eléyìí. Ó sì ń tẹ̀sọ́wọ́ wájú. Àwọn olórí ẹ̀sìn wọ́n tẹ̀lé, àwọn olórí ìlú àwọn náà gbárùkù tì àwọn èèyàn wọ̀nyí. Àwọn ọ̀dọ́ ta rò wípé àwọn náà wọ́n ti mú wọn lọ kúrò lọ́dọ̀ wa, àwọn náà ti realize wípé yes, this is the right time láti bọ́ lọ́wọ́ àwọn nǹkan tí ó dàbí amúnisìn. Àwọn nǹkan wọ̀nyí, inú mi dùn nígbà tí àwọn fọ́nrán yẹn ní ìpínlẹ̀ Ògùn ti wá ń bí yìí, a ṣe ìwọ́de náà, ó ṣe bẹ́ẹ̀, ó kálé, ó kákó. Wọ́n ní ká wọṣọ funfun, wọ́n ní ká bọ́ sí iwájú ilé wa, ká gbé àsíá wa, ká fi máa hàn kán lè mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Tó bá bi wá léèrè, ká fi hàn wọ́n wípé bẹ́ẹ̀ ni. Inú wa dẹ̀ dùn wípé àwọn ọmọ káàárọ̀, ó wà very very encouraging pẹ̀lú nǹkan tí mo rí yìí. Wọ́n rí wípé lótìtọ́ àti lódodo àwọn Fúlàní yìí wọ́n fẹ́ fi wá sílẹ̀. Wọ́n rí lódodo wípé ìyà tí ń jẹ àwọn ọmọ káàárọ̀ òjíire ó ti dópin nípasẹ̀ ìwọ́de yìí. Gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ máa rí abayín ṣe àkójọpọ̀ rẹ̀. Ẹ̀yin tí ẹ bá wá tí ì darapọ̀, ẹ̀yin tẹ́ sì wà lẹ́yìn, ẹ̀yin tẹ́ sì wà lẹ́yìn tí ẹ ti darapọ̀ mọ́ ìwọ́de yìí, opportunity rèé láti kàn sí àwọn èèyàn tẹ́ yẹ kẹ́ kàn sí. Ọláyẹmí Kóìkí, agbẹnusọ fún Olóyè Sunday Ìgbòho, ṣàlàyé àwọn kankan tó ní ìtumọ̀. Ó fún wa ní enough reasons tá a lè fi ṣe kíni, tá a lè dìmú pé lótìtọ́ àti lódodo ohun tá à ń ṣe yìí àsìkò ti tó fún ni. Mo tẹ̀ ń sọ ọ́ di mímọ̀ pé ìwọ́de eléyìí ló máa jẹ́ èyí tá máa ṣe kẹ́yìn, tá máa ṣe kẹ́yìn, tá máa ṣe kẹ́yìn. Èyí tó máa wáyé last kì í ṣe fún ti kú, kì í dẹ̀ ń ṣe fún ti àrùn, torí pé eléyìí ó ṣe bẹ́ẹ̀ ó yà lára ọ̀tọ̀. Ní ìgbèríko lẹ́yọ kọ̀ọ̀kan, ìlú Ìlọrin, àwọn Èkìtì, ìpínlẹ̀ Èkó, Ọ̀ṣun, àwọn ibi tí Yorùbá tán dé, gbogbo ẹ̀ pátápátá ni ìwọ́de yìí ti wáyé. Gbogbo ẹ̀ lè máa rí. Lẹ́yìn ìwọ́de yìí, kí ló kàn? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, eléyìí kò ń ṣe wípé ká wá máa finá mọ́ àwọn adarí wa. Ṣèbá ti ṣe ìwọ́de, ṣèbá ti ṣe eléyìí, kí ló kàn? Ó ti ń pẹ́ jù, ó ti màkànmàkàn lòyìn ń kan ni. Ẹ má jẹ́ ká gbìyànjú ká kán wọn lójú. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká hùwà tí ò ní mú ìwúrí fún àwọn èèyàn tí wọ́n jáde ṣe léyìí jáde. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká máa wò ó. Wọ́n ní tójú bá farabalẹ̀ báyìí, arímú ni. Torí èmi mọ̀ wípé ibi ayọ̀, ibi ire ló máa já sí fún wa. Kì í ṣe wípé àwọn bàbá Bánjí Akíntóyè wọ́n sọ wípé ká máa lọ, àwọn ń bẹ lẹ́yìn wa, àwa wo ẹ̀yìn àárín wọn, kì í ṣe bẹ́ẹ̀ rárá o. Àwọn ìgbésẹ̀ kan wà tí wọ́n ń gbé lábẹ́lẹ̀ tí a kò gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ lórí atẹ́gùn, lórí afẹ́fẹ́. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu nígbà tí gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, bá bẹ̀rẹ̀ sí ní kóra jọpọ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní rí pé àṣé báyìí ló ṣe máa yọrí sí. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kan kí wọ́n ṣì wà lọ́nà, torí pé lásìkò ìwọ́de yìí mo rí àwọn ìrírí kan tí àwọn èèyàn kan tẹ̀ ń yín mú sí wa pé kí ló ń ṣe, kí ló ń pè. Wọ́n ní ohun tí a bá bá lọ sọ́jà là ń dojúkọ, a kì í wo ariwo ọjà. Èyí táwa gbé dání tó jẹ́ òtítọ́, òun lẹ́yìn ni mò ń rọ ẹ̀yin ará ìlú, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire láti dìmú ṣinṣin. Torí èyí tí a ṣe yìí, mo sọ di mímọ̀ fún yín pé ó máa so èso rere. Ẹ wo bá a ṣe bẹ̀rẹ̀, Pẹ̀lú àkànṣe àdúrà. Ẹ wo bá a ṣe wọnú ẹ̀, ẹ wo bí tá a dé dúró lásìkò yìí. Kò yẹ ká wá fi ìwà, àwọn ìwà tó kù, ìwà díẹ̀ kó tó kù ká tó fún. Ẹ má jẹ́ ká hùwà yìí láti fi sọ gbogbo wàhálà wa di asán. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ìṣọ̀kan báyìí la nílò báyìí. Àwa ni ìmọ́lẹ̀, àwa ni ògo ilẹ̀ adúláwọ̀ Yorùbá. Ó ti súnmọ́lé o, mi ò ní bá yín fàágùn lénìí. Olóyè Sunday Igboho mọ̀ sí ìwọ́de yìí, Bàbá Bánjí Akíntóyè mọ̀ sí ìwọ́de yìí. Àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n mọ̀, àbí tí wọ́n bá fẹ́ dá sí nìkan ló kù, wọ́n mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọláyẹmí Kóìkì. Bàbá yìí ṣàlàyé àwọn nǹkan kan tó fún wa ní àǹfààní láti lè sọ ọ́ dímọ̀ pé òtítọ́ ni. Ó yẹ ká ṣe kí ni, ó yẹ ká gbára wa. Òmìnira wa dẹ̀ ti dé pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ jẹ́ kí n mú yín rìnrìn àjò yẹn bó ṣe lọ sí ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ibi tí ọwọ́jẹ̀ rin gbogbo Yorùbá bá dé, ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa ìwọ́de yìí. Èso ní o, èso rere ló sì ti ń so lásìkò yìí, torí wọ́n ti mọ̀ wípé yes, àwọn arábí yìí wọn ò mú ní ṣeréṣeré mọ́. Ẹ jẹ́ ká débẹ̀ ká rí bó ṣe lọ sí.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ ṣòro òrùn tó ń ràn ní ẹ̀yìn mi yìí, ẹ òrùn tẹ́ ń wò yẹn, ẹ tó wà lókè tẹ́ ń tó ń shine, ẹ òrùn yẹn sì máa dé gbogbo ibi tí ẹ kó dé. Ìwọ tó ń doubt pé ilẹ̀ Yorùbá ò ní dúró, ẹ nílẹ̀ Yorùbá tá wà yìí, ilẹ̀ Yorùbá máa dúró láṣẹ Èdùmàrè, láṣẹ àwọn tó ní ilẹ̀ náà, láṣẹ Odùduwà, Ọ̀rànmíyàn, gbogbo ìtàn pè ní òòṣà ilẹ̀ Yorùbá á tì wá lẹ́yìn, adélẹ̀ lérí. Ẹ mo kí bàbá wa Professor Akíntóyè, kò ní sú yín, kò ní rẹ̀ yín bàbá. Bí ẹ ṣe ń báṣẹ́ yẹn lọ, ọba Elédùmarè á tì yín lẹ́yìn, á wà pẹ̀lú yín, àájọ délẹ̀ lérí. Ẹ ẹ̀yin lẹ máa bá wa na àsíá náà sókè nígbà tásìkò bá tó. Mo wá kí Dr. Chief Sunday Igboho. Ẹ ó ní ẹ ìbòjí yẹn òòrùn máa débẹ̀. Ẹ ojú ló ń kán ìbòjí, òòrùn máa ṣe kí ni, òòrùn máa débẹ̀. Tí o bá wo ẹ̀gbẹ́ mi báyìí, ẹ máa rí ìbòjí, ẹ àbí bẹ́ẹ̀ kọ́, ẹ máa rí ìbòjí. Sórí ìbòjí tó ń rí yẹn, ẹ òòrùn ń bọ̀ níbẹ̀, òòrùn yẹn ń bọ̀ níbẹ̀ ní ilẹ̀ Yorùbá tá wà yìí, òòrùn ń bọ̀ níbẹ̀. Sórí ìwọ tó ń sọ pé irọ́ ni, kò ṣeé ṣe, ilẹ̀ Yorùbá láwa ṣì wà yìí, àìtí lọ́sẹ̀. Mo ní no retreat, no surrender. Láṣẹ̀dùmarè, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá nation òun nìkan lọ́nà àbáyọ. Mo náà yẹn olóṣèlú, ẹ máa sá 440 nílẹ̀ Yorùbá tá wà yìí, àjọ máa gbóná ojú ara wa. À ń sọ fún yín pé ká gbalẹ̀ wa, ká pa ìtàn pè ní Yorùbá country. Ẹ̀ ń sọ fún wa pé 2027, ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. Koiki Media ó ń sọ fún yín pé ní ilẹ̀ Yorùbá tá wà yìí, nínú ilẹ̀ Yorùbá tá wà yìí, ṣòro òrùn tó ń ràn yẹn, òrùn yẹn náà ló dé UK, òrùn yẹn ló dé America, òrùn yẹn ló dé Australia, òrùn yẹn ló dé New Zealand. Àmọ́ gbogbo ohun tí a fi rí àṣeyọrí ṣe nínú ilẹ̀ Yorùbá kò ju pé the fraudulent 1914 amalgamation. Sórí amalgamation yẹn, it needs to end. Ó dẹ̀ gbọ́dọ̀ end ní kíákíá. Gbogbo ìwọ tó ń sọ pé ah, Mr Koiki, ẹ bọba ṣe ń ṣe rally yìí bẹ́ẹ̀ kọ́ ló yẹ ká ṣe, èmi náà ń ṣe rally lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bí bàbá ṣe ní ká ṣe, èmi náà wà ní ilẹ̀ Yorùbá báyìí, tèmi náà ń ṣe tèmi. Ẹ̀ ṣo ti rí àsíá tèmi báyìí? Ẹ̀ sọ, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ká kọ anthem wa ní kíákíá. Ẹ̀ Nigeria is not working, bẹ́ẹ̀ ni, and Yorùbá nation is the only solution. Ṣó wá rí ẹ̀yin tẹ́ ń sọ fún wa pé ẹ Mr Koiki, ẹ bọ̀tẹ̀ kíní tí ń pẹ́ jù? Ah ah, ẹ ó lè rí bẹ́ẹ̀, ó possible pé lójú ẹ̀ ń pẹ́ jù, but máa rántí pé 65 years ní Nàìjíríà fi ń run. A ní capacity, a ní irú owó tí Nigerian government ní, a níbọn, a ní nǹkan tá a lè fi jà, àmọ́ a gbọ́dọ̀ wà strategic. Sọ̀rí bí ṣe ń káàkiri, tèmi náà ń lọ láti Kwara tí mò ń wọnú Kogi State, tí mò ń káàkiri ẹ̀ gbogbo ibi tí mò ń lọ yẹn, a lọ ń ṣe tán pè ní consultation. A lọ ń bá àwọn tó yẹ ká bá sọ̀rọ̀ kó lè dìde. Gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní nǹkan, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní nǹkan gẹ́gẹ́ bí wòlíì, ẹ jẹ́ ká lò ní kíákíá. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní nǹkan bí àfà, ẹ jẹ́ ká gbéra ńlẹ̀. Gbogbo ẹ̀yin babaláwo, gbogbo ẹ̀yin ìyá aláwo, ẹ̀yin ìyá Ọ̀ṣun, ẹ dìde. Ẹ má fi bàbá Akíntóyè sílẹ̀, ẹ má fi Ìgbòho sílẹ̀. Ẹ àwa náà fẹ́ nǹkan tó dáa ní kíákíá, láìpẹ́ láì jìnnà. Ẹ sórí igi ọ̀pẹ yẹn nísìn, gbogbo nǹkan ló ń bẹ nílẹ̀ Yorùbá. Alómi, àní wẹ́dà. Sórí ibi ṣe ń dán, ẹ sórí ibi ṣe ń dán. Má wàá jẹ́ kí ẹni tó wà ní diaspora, sórí ẹni tó wà ní diaspora, most of them wọ́n fẹ́ wá sílé. Àwọn kan wọ́n fẹ́ jẹ́ kí ẹ gba Yorùbá country. Kò yẹ nísìn. Ìtọ́ fẹ́ ni pé tá bá wò nísìn, anáwàlá ní bitumen. Wòrán nísìn, báwo la ṣe lè ní bitumen? Ẹ báwo la ṣe lè ní bitumen sórí gbogbo lẹ̀ kò wá tied? Àdẹ̀sọ́pá wà lá ní bitumen. So kí ló wá ń fi bitumen yẹn ṣe? This is the reason why we are saying we want to have our own independent country, and we can have it. But tí a bá jọ ṣe ní kíákíá, tí a bá jọ dìde ńlẹ̀, ẹ sórí lórí ilẹ̀ Nàìjíríà, sóríran nílẹ̀ Yorùbá, sórí pé tó bá yẹ pé London ni wà á ti kó sí trainers. Sórí ẹsẹ̀ mi, sórí bó ṣe fresh ẹ láìsí ní London. Sórí ẹsẹ̀ mi bó ṣe fresh, bí ẹ ṣe fẹ́ kó wá wo gbogbo ilẹ̀ UK pátá, ilẹ̀ Canada, everywhere is tied. But look at it, ẹ wo gbogbo ilẹ̀ bó ṣe rí. For how long are we gonna live like this? This is the reason why ta ṣe ń sọ pé ẹ jẹ́ ká gbéra ńlẹ̀. Má jẹ́ kí anybody sọ fún ẹ pé ẹ dìgbà tá a bá lọ bá Ọbásanjọ́ sọ̀rọ̀. Mr Koiki, ṣe ti bá Ọbásanjọ́ sọ̀rọ̀? Ṣe ti bá Gbẹ́ngà Daniel sọ̀rọ̀? Ṣe ti bá Bọ̀dé George sọ̀rọ̀? Gbogbo àwọn èèyàn fẹ́ Yorùbá nation o. All your politicians doesn't want Yorùbá nation. They are criminals, like I always tell you. They are bomb bastard. Olórí burúkú ni gbogbo wọn látòkè délẹ̀. Ẹ wọlé ayé táwọn èèyàn ń gbé. Ẹ àti dé Kogi State, ìyà ń jẹ wọ́n burúkú burúkú. A lè disclose too much of our location. Àti kúrò ní Kogi, àti dé Kwara, àti dé Èkìtì, àti dé Ondo, mo ti dé Ogun State, mo ti dé Lagos, mo ti dé Ọ̀yọ́. All I see is pain across Yorùbá land. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ìyà ń jẹ ṣé gè sáwọn èèyàn lára. Tí bá sọ fún yín pé ìyà ń jẹ ṣégè, ọmọ tó ń pè ní ṣégè yẹn kúrò lábẹ́ ọ̀rùn díẹ̀, òrùn yẹn ó ṣe. Tó bá mọ tó ń pè ní ṣégè, ẹ sórí ìwọ tó wà nílé, tètè support Yorùbá nation. Ọ̀rọ̀ 2027 kan ló wà nílẹ̀ yìí o. Anybody talking about 2027, they are born bastard. Àtúngbéra báyìí nísìn, à ń lọ́wọ́ mọ́tò ọ̀la máa fi ṣẹ̀ṣọ́ mi lágbára Ọlọ́run. Mo kẹ́yìn tó wà ní diaspora, mo kí bàbá Akíntóyè, mo kí Ẹ̀mọ́lá, mo kí bàbá wa George Akínọlá, mo kí Ajagun, mo kí Kọmíṣọlá kò gbọdọ̀ kú, mo kí mọ́mísí mi, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. A máa débẹ̀. We are working round the clock. I can tell you that. Lágbára Elédùmarè, Yorùbá nation, no retreat, no surrender. God bless us all. Bye for now.
Yorùbá nation, Yorùbá nation. Ṣé ẹ ti rí flag wa? Ọ̀pọ̀lọpọ̀ kò yé wa ìgbà tí bàbá wa Professor Banji Akíntóyè tó ní ẹ jáde sílé yín, níwájú ìta yín, kẹ́ ẹ gbé flag Yorùbá, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí pa polongo Yorùbá. Àwọn tó bá ń kọjá, tó bá ń lọ ní títì, wọ́n máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Nígbà tá a bá ṣe tí a ní over 50 million nílẹ̀ Yorùbá, everybody will do it in their own way, bó ṣe yé wọn sí.
Àmọ́ àwọn míì wọ́n wá jókòó sílé, wọ́n ní kọ́ gbé ọmọ rally kéékèèké ló máa wá bí rally ńlá. A ní káwọn èèyàn jáde fún ọ̀sẹ̀ kan káàkiri nílé wọn, kọ́ dẹ̀ gbé banner tiwọn. Banner ilé, "Self-determination is our right, it is not a crime." Kẹ̀dẹ̀ kọ Yorùbá anthem, kẹ́ẹ̀kọ́ kí gbogbo ayé gbọ́, kí ayé rí. Tẹ́ bá dẹ̀ ti ṣe, kẹ́ send fídíò sí Koiki Media, World Media àti Yorùbá Nation Radio TV. Nǹkan tí bàbá wa Bánjí Akíntóyè sọ bẹ́ẹ̀, tí gbogbo wa bá ti ń ṣe bẹ́ẹ̀ lọ, àwa máa bí sí. Àwọn míì, ẹlòmíì ó máa fẹ́ ṣe tiẹ̀ kó tún ga ju ti ẹnì kejì ẹ̀ lọ. Bàbá ṣe ń bí sí, a ní ó máa máa build díẹ̀díẹ̀ títí gbogbo wa fi wá congregate síbì kan tó máa wá di ńlá, tá a máa wá ṣe mega rally ńlá. Àmọ́ kò yí àwọn èèyàn, àwọn èèyàn fẹ́ ká ṣe bá ti ṣe ṣe tẹ́lẹ̀, kí gbogbo wa kàn já gbúdúgbúdúgbúdú síbì kan lọ́jọ́ kan, tó bá dẹ̀ ti wá di alẹ́, gbogbo wa ti tún padà sílé. Àmọ́ a ní eriwo eléyìí kò pani lára, a ṣẹ̀ tún mobilize ẹnì kankan, èèyàn ṣẹ̀ tún wá owó mọ́tò, ó lè jáde sílé ẹ, kó gbé flag Yorùbá dání, kó dẹ̀ gbé placard ẹ, tó o bá tẹ̀lé ṣe lè bó ṣe cardboard ló lè kọ́ sí, kó dẹ̀ kọ "Yorùbá Nation là ń fẹ́." So ẹ̀yin èèyàn wa, ẹ jáde síta, kẹ́ ṣe àrí ti Ọ̀ṣun State lánàá, Wales náà làwa náà wà tá a ṣe rally tiwa. Àwọn tó bá ń kọjá náà wá máa rí pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe. A rí àwọn tó lọ pa ní Benue, ẹ̀gbọ́n mi tó wà ń bì ọ́ làwọn gan sunkún gbàgbọ́ rí ìbòmí mọ̀kànmọ̀kàn, kó má wá kan àwa náà. Ó ti wà lẹ́ẹ̀kúlé wa, wọ́n ti ń pa àwọn ìyá wa, wọ́n pa àwọn ẹ̀gbọ́n wa, àwọn òbí wa, wọn ò lè lọ sóko mọ́, wọn ò lè dáná, wọn ò lè, ìmí ò tiẹ̀ ríṣẹ́, ìmí ò lè jẹun. So ẹ jáde síta, kẹ́ gbé flag yín, kẹ́ wọ white, èmi náà wọ white, a ní white, ká má sọ pé ẹ wọ́n ṣẹ̀ wá tẹ aṣọ. Èmi náà ní Yorùbá Nation kan tẹ logo púpọ̀ sí ẹ, mo ní white lásán, ẹ wọ̀, kẹ́ dẹ̀ ṣe fídíò yín, kẹ́ dẹ̀ send ẹ̀ sí wa, ká fi hàn gbogbo àgbáyé. Díẹ̀ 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 bẹ́ẹ̀ yẹn ló máa wá ga sí tí àwọn èèyàn á fi rí pé yes, so àwọn people yìí o, lóòótọ́ ni wọ́n fẹ́ Yorùbá Nation, kì í ṣe pé àhesọ. So ìyẹn jẹ́ nǹkan tí mo lè sọ. Ẹ ṣé ní nǹkan kan tẹ́ fẹ́ sọ? Ok, ẹ ṣé gan, Ọlọ́run wà pẹ̀lú wa.
Cut. No going back.
Yorùbá Nation.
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 No going back.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, a máa bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, kí a jọ fọwọ́sowọ́pọ̀ kí orílẹ̀-èdè kó lè dáa, pàápàá ilẹ̀ Yorùbá ti wa kó lè dáa, kó lè lójútùú. Ẹ wo ìyà bó ṣe ń jẹ wá. Ìyà ń jẹ wá débi pé a ò róúnjẹ jẹ mọ́. Ìpọ́njú yẹn pọ̀. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká lè gba orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè kíni? Orílẹ̀-èdè Yorùbá Nation. Ká lè dé ilẹ̀ tuntun, ilẹ̀ tó sàn fún wàrà àti oyin. Ẹ wo ọmọkùnrin yẹn, Sunday Igboho, ó dẹ̀ jà títí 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 ká lè gba Yorùbá Nation. Ṣùgbọ́n so nítorí náà, ẹ jọ̀ọ́, ìyà ń jẹ wá, kò sómi, kò síná, kò sọ́nà gidi. So nítorí náà, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká lè ṣe kíni o, ká lè gba Yorùbá Nation. Ṣé ọdún yìí ni àbọ̀dún tó ń bọ̀ sà? Ọdún yìí ní kankan, ní kíákíá. Yorùbá Nation.
No going back.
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 Bàbá, ṣé inú yín dùn borílẹ̀-èdè ṣe rí? Ẹ wo oúnjẹ tẹ́ ń jẹ nísìn, ẹ fi wo ìgbà tí ẹ tẹ́ wà, ẹ wo bó ṣe rí, ẹ rí i pé orílẹ̀-èdè ti tán. Kò sí ní tán pè ní Nàìjíríà mọ́. Nàìjíríà à ń rí ìyà lójoojúmọ́, ebi ń pa wá, ìyà ń jẹ wá, no solution. So nítorí náà, bàbá, ẹ rí i pé ẹ wo nǹkan, ìgbà tẹ́ wo tí wọ́n bí yín sà, ẹ wo ìgbà ìsìn, ẹ wo ayé tá a wà ní ìsìn, ẹ rí i pé ayé ti tán. Ẹ wo orílẹ̀-èdè bó ṣe rí. Bàbá, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ díẹ̀.
So gbogbo àkókò tí wa nígbà tá a wà ní ọ̀dọ́ títí dìgbà tí a tún ní ọjọ́ lórí, ìgbádùn ni à ń gbádùn. Bàbá ní owó táṣẹ́rẹ́, a sọ wípé a máa kọ́lé. So A bẹ̀rẹ̀ sí ní kọ́lé. So a bẹ̀rẹ̀ sí ní ra mọ́tò. Ẹlòmíà sọ wípé mọ́tò ló máa kọ́kọ́ rà kó tó kọ́lé. Á dẹ̀ rà torí wípé kò sí owó tí tó jẹ́ ẹgbẹ́ bàbàrà.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ wípé kò sí ìrìn àjò tí a máa rìn tí a kì í rí owó. Bàbá sọ wípé a fẹ́ ta ọjà. A bẹ̀rẹ̀ sí ní.
No, bàbá.
Iléèwé.
Bàbá, mo fẹ́ béèrè ìbéèrè kan nígbà tẹ́ ń pè fún orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Nígbà tẹ́yìn ti dáyé, ǹjẹ́ ẹ ìròyìn pé à wọ́n jiyàn gbé o, tí wọ́n á ní kẹ́wọn ẹbí wá sanwó, ṣérú ẹ̀ wáyé?
Kò sí, irú ẹ̀ wáyé torí wípé gbogbo ohun tá à ń fẹ́ òun ló ìrọ̀rùn ló ń wọlé fún wa. So ìgbà tó di wípé ṣe àṣekúdórógbó láìsí owó, oúnjẹ tó dáa òun la máa ń jẹ ní ibi iṣẹ́. Ṣé ẹja tútù, àjẹja tútù, àjẹ.
Ta ló tún lè jẹja tútù nísìnyí?
Ẹja tútù kẹ̀.
Dírẹ́ṣà àfi ń jẹ búrẹ́dì Sardine.
Ọ̀gá o. Bàbá.
Èlò ni.
Ẹ ṣeun. Ẹ dádì pásítọ̀, orílẹ̀-èdè Yorùbá tí ẹ̀ ń béèrè fún, kí ni àwọn ìdí tẹ́yìn fi wò pé dandan kí Yorùbá ó kú?
Ah, Yorùbá gbọ́dọ̀ kú o.
Àtàwọn àrídájú yín.
Ìdí àtìtúmọ̀ ni pé tí Yorùbá bá kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà, mo gbàgbọ́ pé láàrin ọdún kan ayé Yorùbá máa dáa. Ìdí àtìtúmọ̀ ni wípé ìkíní, àwọn ọba kan fọwọ́sowọ́pọ̀, Aláàfin Ọ̀yọ́, Ọ̀ọ̀ni of Ifẹ̀, kí gbogbo wọn kan kúrò nínú ọ̀tẹ̀ dídì, ká wá fọwọ́sowọ́pọ̀ kí ìmọ̀ wa kó ṣọ̀kan. Ẹ rí i pé nígbà tí Aláàfin bẹ́ débẹ̀ nísìnyí, ìjà àti Ọ̀ọ̀ni a ò fẹ́ yẹn mọ́. Ẹ fọwọ́sowọ́pọ̀ kí ìbáṣepọ̀ yín kó jọra wọn, kí ìbáṣepọ̀, ká nífẹ̀ẹ́ ara wa, Yorùbá àti gbogbo wa ká nífẹ̀ẹ́ ara wa, ká lè kúrò nínú ìnira tá a wà yìí. Láì ṣe bẹ́ẹ̀, àní bọ́ o. Mo dẹ̀ gbà pé a bọ̀ lórúkọ Jésù. Ṣùgbọ́n tiwa ni wípé Yorùbá Nation ó gbọ́dọ̀ bọ́ sí lọ́dún yìí.
Àmín.
Yorùbá Nation nínú oṣù kẹfà tá a mú yìí, kó tó di oṣù keje, Yorùbá Nation gbọ́dọ̀ bọ́ sí i.
Àmín.
Torí ìnira ẹ ti pọ̀ jù. Ẹ wo àwọn ọmọ wa nísìnyí, wọ́n ti dolóṣó sí gbòòrò. Àwọn yúùtù wa nísìnyí, wọ́n ti di ayákìlà, ẹgbẹ́ ẹyẹ, ẹgbẹ́ ẹ̀ṣá. A ò fẹ́ yẹn mọ́ lórílẹ̀‐èdè wa. Nígbà Awólọ́wọ̀ ní báyìí.
Nígbà táwọn bá ríṣẹ́ ṣe. Nígbà àwọn ò ríṣẹ́ ṣe.
Níwọ̀n òríṣẹ́ ṣe. Ìgbà bàbá Awólọ́wọ̀ wà láyé, àwa yìí sì lọ sí ẹ̀kọ́ ọ̀fẹ́, ṣùgbọ́n nísìnyí ẹ̀kọ́ ọ̀fẹ́ wà.
Níbo?
Ọmọ mi kan nísìnyí ó fẹ́ wọ skul nísìnyí, owó ló dá dúró. So nítorí náà, mo bẹ̀ yín, Yorùbá, Ìbàdàn ni o, Ọ̀yọ́ ni o, Ọ̀ṣun ni o, Èkìtì ni o, ẹ jẹ́ ká máa ṣe rálì lọ bó ṣe ń lọ yìí. Èmi mọ̀ pé ìyanu máa tó ṣẹlẹ̀ láìpẹ́.
Àmín.
A ó dẹ̀ rọ́nà àbáyọ.
Àmín.
Yóò sì dára fún wa.
Àmín.
So nítorí náà, gbogbo ọ̀tẹ̀ àti àwọn ènìyàn tó ń dìtẹ̀, tó ń sọ pé orílẹ̀-èdè yóò ní bọ́ sí, yóò bọ́ sí o.
Àmín.
Torí láti 2018 lolúwa ti ń sọ fún èmi wípé Yorùbá Nation ó máa bọ́ sí.
Lágbára Ọlọ́run.
Àwa dẹ̀ ti ń gbàdúrà pé ó máa bọ́ sí. Ẹ wo kíní tó ń bẹ lọ́wọ́ mi, Olúwa ní kí n máa gbàdúrà sí ní gbogbo ìgbà, mo dẹ̀ ń gbà á. So definitely mo gba Ọlọ́run gbọ́ pé Yorùbá Nation ní kíákíá yóò bọ́ sí.
Yóò ṣe ṣe. Àmín.
A ó dẹ̀ wọbẹ̀ lórúkọ Jésù.
Àmín. Àmín.
Yóò dára fún wa.
Àmín o, àmín o. Ẹ àwọn ọmọ mi wa, kí lẹ̀yin náà lè rí ṣe torí ká má ní tò ńgbà ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá tẹ́ ẹ gbọ́ lẹ́nu àwọn ìyá, torí ẹ̀yin náà orí tí ẹ fi ṣèwé ó sì ń bẹ lọ́rùn yín. Ẹ̀hẹ́n. Ẹ sì ti lè bá wa gbé orílẹ̀-èdè yìí náà tó bí ijọ́ 2 sí 3. Kí ni ìyàtọ̀ tó wà nínú àkókò yìí àsìgbà tẹ́yin wà léwe ní Nàìjíríà?
Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni wípé nígbà tá a wà léwe, àrí sufferness, àrí gbogbo nǹkan ló rọrùn. Àmú nǹkan lóko, àjẹ́ bá a ṣe fẹ́. Kò sí pé kí náà ti ń pa àwọn kókó àràmù.
Kò sí kókó haram, kò
Kókó nǹkan kan kò sí bẹ́ẹ̀.
Kókó terrorist.
Tá a bá kúrò nílé ìwé primary tá a lọ, àwọn bàbá wa ní ká wá bá wọn lóko. Wọ́n sunṣu fún wa, wọ́n sun kókò fún wa jẹ, à jẹ́ pẹ̀lú ìrọ̀rùn, àmúmi Tó bá wù wá la lè lọ mú lóko.
Kò sí Fúlàní ó jí mi gbé.
Kì í ṣe pé má lọ o, aago 7 ò gbọdọ̀ rán mọ́ iṣẹ́ nísìn, wọ́n ti gbé. Aago 6 gan Níṣẹ́ ló máa máa kúrú.
Tó máa ga.
Kí ni mo rán ọmọ ìṣẹ́ sí? Ó di orí ènìyàn.
Èèyàn lè ṣèsìn ṣọ́ọ̀ṣì kó fọkàn balẹ̀.
Orí ẹran kò wọ́n tó rí èèyàn nísìn wọ́n ṣe ń gé káàkiri. Ó gbọ́dọ̀ rán ọmọ níṣẹ́. Àgbàlagbà gan kò gbọ́dọ̀ ní bálabàla. Á di ohun tó máa miss.
Kí lẹ wá ń béèrè fún báyìí?
Náà béèrè fún ni fún ìrọ̀rùn. Ìrọ̀rùn tó ti kọ tí Sátánì ti gbà lọ. Báwa kó dà padà.
Tí í ṣe orílẹ̀-èdè Yorùbá.
Nation. Kó dà padà fún wa, ká máa rìn bá a ṣe fẹ́, ká máa jẹun bá a ṣe fẹ́. Wọn bówó tá a bá ní lápò ńgbà yẹn, tó o bá ní gbà yẹn, tó o bá ní tọrọ tàbí sísì, wá sébẹ̀ ẹ̀gúsí olóṣìkí tó máa jẹ, tó máa fẹja sí, tó máa.
Ẹni bá fẹ́ sèyàn nísìnyí
Thousand ló dárúkọ.
Yóò dájọ́.
Àwọn àti jẹun ìgbà kan tá a bá sin ẹdìyẹ báyìí, àmẹ́dìyà lámẹ́dìyẹ líbẹ̀ yẹn tó rábẹ́kúta rè é. Bó o pa o, bó o ṣe kíní o, àdín.
Adìẹ tó ti jí lọ kó tó débẹ̀.
Ẹdìyẹ tán ti kó lọ, bó o bá ń sìn gan.
Ẹ ń gbọ́ yìí láti ìlú Mọ̀wé, gbogbo lábẹ́ bàbá wa Pásítọ̀ Ajíbọ́lá àti ìdílé àti àwọn ìjọ àwọn kọ̀ọ̀kan tá a láǹfààní àti bá pàdé nígbà tá a ní ìdíwọ́ lójú ọ̀nà rèé.
Hello, mummy.
Gbogbo ọmọ Yorùbá, kò sí ohun méjì tí wọ́n ń béèrè fún pé òmìnira orílẹ̀-èdè Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe ń ṣe ládùúgbò yín làwọn náà darapọ̀ mọ́ wa tí wọ́n sì ti ń ṣe látúní ká wá gba ohùn wọn sílẹ̀. Kò sí ohun méjì tí gbogbo wa ń béèrè fún ni pé òmìnira orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Àṣepọ̀ wa ó ti parí láti ọdún 2014. 2014 ni wọ́n ti 1990 1914 ni wọ́n ti ṣègbéyàwó ọ̀ràn fún gbogbo wa papọ̀. 2014 ni agreement ti expire ni wọ́n ṣe ní tó òrìṣà bó bá lè gbè mí ṣe mí bó o ṣe bá mi. Fún díẹ̀ èyí, gbogbo ẹ̀yin náà aládùúgbò tẹ́ ẹ̀ tí ì darapọ̀, ẹ̀yin náà ẹ̀ darapọ̀ kó lè bá àjọ yẹ wá orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ẹ ṣé.
Yeah. Mo bẹ̀ ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ má bínú, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá pátápátá. Mo bẹ̀ gbogbo ẹ̀yin, ẹ pé ẹ̀bẹ̀ ni mo kọ́ ń bẹ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá. Mo tún wá bẹ̀ gbogbo ẹ̀yin òṣèlú ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbàlẹ̀ sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. À ń pariwo ó ń bọ̀, ó ń bọ̀, ó ti wá súnmọ́ wa báyìí o. Kódà ó ti wà ní góńgó mú wa báyìí. Gbogbo ohun tí olóyè Ìgbòho Sunday Ìgbòho ń sọ ńjọ́ kìíní àná, ṣe kó tí ń ṣẹlẹ̀ báyìí o. Gbogbo ohun tí Koiki Media ń sọ láti UK níjọ́ kìíní àná, ṣe kó tí ń ṣẹlẹ̀ báyìí. Gbogbo ohun tí bàbá Bánjí Akíntóyè sọ níjọ́ kìíní àná, ṣe kó tí ń ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, tó bá tó àsìkò, àwa ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá tí kìí ṣe ọmọ àlè, à ní kojú ìjà sáwọn Fúlàní mọ́. Ẹ̀yin là ń bọ̀ wá bá o. Ẹ̀yin ọba aládé àti ẹ̀yin olóṣèlú Yorùbá tẹ́ ẹ lajú ilẹ̀ títà lùbọ̀ ń kò wọ́ báyìí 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 tẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀rọ̀ kan báyìí o. Ṣé rí ẹ pé nígbà tá a bẹ̀rẹ̀ kínní, mo ya international passport mi, mo ní mi ò ní gba Nigeria passport mi, dè ní never gbà in my life, mi ní never gbà á. Túnjí Òjó àbílẹ̀ pé tẹ́ gbé síbẹ̀ náà, ẹ wo bóyá ń gbówó lé, ẹ bóyá ń ṣe, ẹ bóyá ń gbówó lé, tí ó yà pé orí gbogbo yóò pé. Èèyàn bá aládé ẹ wá lajúlẹ̀ nísìn, ẹ pé àti ń respect orí adé, àfẹ́ àbọ̀ fórí adé, àfẹ́ jẹjú orí adé rárá. Bọ̀ tó ti ń lọ síbi tí ó ti máa lápẹẹrẹ, tí ẹ bá tètè ṣe àpéjọ àbí àpérò yín, kẹ́ ṣe mítìnì yín, bí yóò bá ṣe máa bọ́ kúrò lóko ẹrú. Ẹ ṣe mítìnì, kẹ́ ṣe àpérò gbogbo yín, kẹ́ ṣe mítìnì bí yóò bá ṣe máa kúrò lóko ẹrú. Ẹ lọ bá Tinubu, ẹ lọ bá Kẹ́ lọ sọ fún ọmọ olódò dẹ, àwọn ìran tó ń jẹ, àwọn ìran ẹ̀, àwọn ìran ẹ̀ ń jẹ̀yà, ojú ń pọ́n àwọn ọ̀ràn ẹ̀. Anybody ṣiṣẹ́ àmọ́ kókó iṣẹ́ tà ń ṣe náà. Anybody, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè jẹun ẹ̀ẹ̀mejì dé pé máa jẹun ẹ̀ẹ̀mẹ́ta èdè. Gbogbo kan wọ́n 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 wọ́n. Yẹn gbogbo àwọn tẹ́ ń bú àwọn olórí burúkú ọmọ Yorùbá, gbogbo àwọn tẹ́ ń sọ̀rọ̀ sí Koiki Media, Ìgbòho Òòṣà, ó ní nǹkan tó ń pé nínú àwọn ọmọ Yorùbá. Kájà bá káfí Ìgbòho lẹ̀, káfí Ìgbòho lẹ̀, Koiki gọgọgọgọgọgọgọgọ, Koiki ó ní nǹkan tó ń gbé nínú àwọn Yorùbá. Ṣé family Ìgbòho family wa ni? Ṣé kò lẹ́bí tiẹ̀ ni? Ẹ wá sọ gbogbo àwọn ohun ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ wá sọ wọ́n dọ̀lẹ, ẹ wá sọ àwọn ọmọdé lóṣó, ẹ sọ wọ́n daṣẹ́wó, tó bá ti jẹun. Ó ti ń bọ̀ o, ó bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dì lásán tẹ́lẹ̀ bọ̀ tó ti wá dé báyìí. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, tí ẹ bá lọ ṣe mítìkẹ́ mọ́ bẹ́ẹ̀ máa kó ìran Yorùbá kò nínú oko ẹrú, wàhálà máa ṣẹlẹ̀ gan, wàhálà ṣẹlẹ̀. Ẹni máa kú á kú, ẹni máa kú á kú. Yorùbá Nation nìkan ló lè ṣe o. Ẹ pé ọmọ olódòdẹ o, ẹ bá ọmọ olódòdẹ sọ, Yorùbá nìkan, Yorùbá Nation nìkan ló lè ṣe. Mo sọ yìí, mo dúró náà.
Mo kí gbogbo ọmọ aládé, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí Mùsùlùmí, mo kí Krìstẹ́nì, mo kí àwọn ẹlẹ́sìn àbáláyé, gbogbo yín ni mo kí. Ọ̀rọ̀ tí mo mú wá lénìí, mo fẹ́ kí ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ comment sísàlẹ̀ ọ̀rọ̀ mi. Béèyàn bú mi, mi ò ń fún un lésì. Mo mọ̀ pé gbogbo wa a lè rí bákan náà nípa ọ̀rọ̀ ìjọba Nàìjíríà tá a wà yìí, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó dà pé gbogbo wa, a rí pé àṣírí àwọn ìjọba yìí ó ti ń tú sí wa. Báṣìírí wọn ṣe ń tú sí wa, ẹ dákun, ṣé a gbàgbọ́ nísìnyí pé bandit ló ń ṣèjọba lé wa lórí? Torí tó fi mú àwọn ìjọba tí wọ́n fi lọ ń bá àwọn bandit, tí wọ́n lọ ń bá wọn negotiate, tá gbogbo wa dẹ̀ fojú rí, táwọn yẹn dẹ̀ tún yọ̀ pẹ̀lú ìgbà tí wọ́n wá bá wọn sọ̀rọ̀ pẹ̀lú àwọn force wa, àwọn ọlọ́pàá wà ń bẹ̀ o, sójà wà ń bẹ̀ o, tí wọ́n fi lọ bá wọn negotiate. Ṣé níbẹ̀ yẹn, ṣé kò yẹ kí wọ́n pa wọ́n rẹ́ ńbẹ̀ yẹn? N tí mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lé lórí ni pé ṣé ká gbà pé bandit ló ń ṣèjọba lé wa lórí àbí ká má gbà? Níbi àkíyèsí tí mo tún wá fẹ́ jẹ́ ká sọ, a ti rí òdodo ọ̀rọ̀ nísìnyí, àṣírí wọn dẹ̀ ti tú. Báwọn gangan ni wọ́n ń pa wá. Àwọn gangan ni bandit, àwọn ni Boko Haram. Torí tí ò bá rí bẹ́ẹ̀, tẹ́ fi kó àwọn force lọ́bẹ̀ yẹn, tá a fi ń rí wọn pẹ̀lú rádaràda tí wọ́n wé mọ́rí, tí wọ́n dẹ̀ ń yọ̀ pẹ̀lú tẹ́ ń bá wọn sọ. Ó ti fi hàn pé ẹ̀yin àti wọn ìkan kan náà ni yín. Ẹ dákun, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti Yorùbá àtàwọn ẹlẹ́sìn àbáláyé, ẹ dákun, kí ni nǹkan tẹ́ ẹ rò pé ó kàn nígbésẹ̀ tá a lè gbé? Kò sí n tó kù nígbésẹ̀ tó tayọ pé àwa gangan fúnra wa, ó yẹ ká mọ̀ pé àwọn olóṣèlú yìí gangan ni la ní issue pẹ̀lú wọn. Àwọn tó láwọn kúrò ní Boko Haram, báwọn ò ṣe Boko Haram mọ́, ẹ mú wọn, ẹ lọ dà wọ́n sínú sójà. Ṣé ẹ ti mọ̀ pé ẹ ti fún wa ní wàhálà, ẹ ti kó wa sínú ogun? Káfẹ́ kan gbà pé àwa tá à ń sá fún pé àfẹ́ kú, àfẹ́ kú, àfẹ́ kú, wọ́n ti ń prepare àti pa wá rẹ́. Ni mo fi ń sọ fún gbogbo àwa tá a wà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ẹ má jẹ́ ká bẹ̀rù. Kìí ṣe pé bóyá ká máa sọ̀rọ̀ nínú yàrá, ẹ jẹ́ ká jáde ìta gbangba, ẹ jẹ́ ká pariwo. Nàìjíríà ó ń ṣèlú tá a lè gbé, tá a lè rí rọrùn bẹ́ẹ̀. Nàìjíríà ó ń ṣèlú tá a lè gbé, tá a lè rí rọrùn bẹ́ẹ̀. Ẹni tó bá gba ọ̀rọ̀ mi sódì, wọ́n lè gbà sódì, torí mo mọ̀ pé àwọn kan wà lábẹ́ àwọn olóṣèlú tí wọ́n ń rí tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n fi ń jẹun, tẹ́bi ò pa wọ́n tí wọ́n rí nira. Ó sì lè jẹ́ pé àwọn tó wà nínú igbó wọ́n máa máa yọ̀ báwọn ń rí dùnnú pẹ̀lú tí wọ́n ń gbé lọ fún wọn. Àwa tá a wá wà nínú ìgboro tá à ń fi gbogbo ojúmọ́ ayé ṣiṣẹ́, láwa ọmọ mẹ̀kúnnù, àwa ọmọ Yorùbá, ọmọ aládé, a rí nǹkan kan jẹ. Ẹlòmíì tàárọ̀ bá tọ̀sán, tọ̀sán ò bá talẹ́ fẹ́lòmíì. Ẹlòmíì ọ́zù làwọn ọmọ fi ń jẹ pẹ̀lú ẹ̀. Kí wá ló dé? Ẹni tẹ́bi ń pa kó gbà pógun ti wọlé, tógun bá dé náà kí ló máa ṣẹlẹ̀? Ṣebí wọ́n máa díwọ́ pé ká rí nǹkan jẹ náà ni. Wọ́n ti ń sọ fún wa pógun ti wà náà ni, ní gbogbo nǹkan fi ń le mọ́ wa.
Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Benue, ẹ wá dúró àwọn èèyàn tó ń pa wọ́n ń pòwe fún wa ni o. Ẹ̀yin Yorùbá ẹ dìde, ẹ̀yin lọ́balọ́ba ẹ dìde, ẹ kún wa. Sunday Igboho sọ̀rọ̀ títí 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 pé kẹjẹ́ ká dá dúró ká fi rójú ráyè ríra wa. Wọ́n ń wá Sunday Igboho lórí kíni? Ẹ̀dẹ̀ dọ́dọ̀ àwọn bandits, ẹ̀ ń lọ ń bá wọn negotiate láti gbowó, láti fún wọn lówó, láti fún wọn ní nǹkan fẹ́. Still náà wọn àti dáwọ́ gbogbo tí wọ́n ń ṣe, wọn dá dúró. Kí wọ́n làwọn gangan ń dúró dè? Kò sí tá à ń dúró dè. Ẹ jẹ́ mọ̀ pé olóṣèlú versus mẹ̀kúnnù, olóṣèlú versus Yorùbá, tó ráwà tí ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá. Ẹni tó bá wà nínú olóṣèlú tó wà nílẹ̀ Yorùbá tó bá ní kò ní ṣe ṣe nínú àwọn olóṣèlú yìí, ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n máa fi palẹ̀ láró. Ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n fi palẹ̀ láró. Torí pé kí ni ara ní gbogbo mẹ̀kúnnù o. Bàbá Tinubu, èmi ò bẹ̀rù o, mo ò dẹ̀ gbójú pamọ́. Aláburú ni yín, ẹ ti dalẹ̀ gbogbo ọmọ Yorùbá, ilẹ̀ máa dà yín, ilẹ̀ máa mú yín o, ilẹ̀ máa mú yín torí ẹ ti dalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Tó tún di pé wọ́n sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ yín kẹ́ sáìn pé kí Sunday Igboho wọ̀lú. Kò sí ní tó máa ṣe bàbá Chief Sunday Igboho, kò sí ní tó máa ṣe. Àmọ́ mo nígbàgbọ́ pé tó bá pẹ́ títí, tó bá yá, ṣe báwọn kan ti ń rógun ní gbogbo Israel nísìn. Ogun kógun ò ní gbé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fi tinú tọkàn, wọ́n fi ń dúró pé ká gba ilẹ̀ Yorùbá, ogun ò ní kó wọn tọmọtọmọ. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alátakò fún wa, àtọlọ́pàá ni, àti civil defence ni, àti custom ní, gbogbo ẹnikẹ́ni nínú force tó bá ń dènà dè wá pé ká má lábàáyọrí lórí tá à ń dù yìí, kò sí nǹkan tá a fi ń sọ bẹ́ẹ̀. Ẹ̀yin gan rí nira, ẹ̀yin fúnra ara yín ẹ̀ ń rí nira, ẹ̀ lè sọ ni. Ẹ̀yin ni wọ́n ń kó lọ tí wọ́n ń pa síbi tí wọ́n ti ń pa wọn. Àwọn tí wọ́n ń pa yín, àwọn ni wọ́n ń fún wọn method tó fi ń pa yín. Torí tí ò bá ṣe yẹn, wọ́n sì lè kọ́lọ́pàá àti sójà máa lọ ṣe agreement pẹ̀lú àwọn bandit. Ah, Yorùbá nation no going back. Yóò ṣeé ṣe àárẹ̀ gbalẹ̀ Yorùbá. Bóyá tá a bá gbalẹ̀ Yorùbá, ẹ̀yin èèyàn ẹ mú comment wá ń bẹ̀. Bóyá tá a bá gbalẹ̀ Yorùbá, a lè rójú ráyè rẹ̀ yọ wa tó fẹ́ wọ.
Ẹ jẹ́ kí gbogbo wa kò bá ẹ tí ò bá ṣe tán so ó yá ó yá ẹ̀yin bàbá wa, bí gbogbo wa ṣe tó yá. Ẹ̀yin ọmọ méjì ẹgbà yẹn, káwọn méjì náà gba ilé, àwọn méjì kan gba ilé.
Makale pori mashiki. So, oya.
Ẹ ti dorí ẹ kodò báyẹn.
Ṣẹ̀rí báyìí. Oya, ẹ pè sáàmù yẹn kí n gbọ́. 1226. Àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá.
Ẹ gbé àsíá
yìí sókè. Ẹ gbé sókè. Ògo bàbá. Ọ̀yà ẹ̀gbà
náà. Ẹgbà. Amen. Kò ń pọ̀ jù, Amen.
ẹ mú ti yá.
Ògo ni fún Ọlọ́run.
Náà, à sáré kọ, ẹ máa gbọ́ o. Ẹ yá gbé sókè. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa, ká gbé ga fáyé. Ìṣọ̀kan òmìnira ẹjẹ́ máa jù ní ẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú. Concentrate o. Kan àtòmí ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ilé àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìmọ́lẹ̀ wa kò ṣókùnkùn. Ògo wa ní wọlẹ̀. Orin national anthem wa nìyẹn, òun lẹ gbọ́ yẹn, ojú òní tì wá. Ẹ jẹ́
Àdúrà Olúwa wa bá wa ṣe orílẹ̀-èdè láṣepé. Ó yá sọ di àdúrà.
Lórúkọ Jésù. Olúwa wa bá wa ṣe orílẹ̀-èdè yìí láṣepé.
Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Gbogbo agbára tí ò fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, Olúwa kọlù wọ́n. Kó sì mú ìran Yorùbá jáde láàrin wọn. Bó ṣe kọlù ọba ńlá, bó ṣe kọlù ọba lókìkí, ó yá ẹ sọ́ di àdúrà.
Jésù
Olúwa wa.
Lákòótán, àwọn ọmọ Yorùbá kan máa ń bí wa ní ṣé kò ń ṣe
Wọ́n tàn wá.
Praise God.
Níbi tí ìrìn àjò yẹn dé báyìí, hàn tàn
wá o. Òun ni mo ṣe sọ máa pé àwọn tó ń
ṣàkóso bá ṣe máa jáde
jáde ní oko ẹrú tá a wà, bó ṣe fa Ísírẹ́lì jáde náà pè ní self determination YSDM.
Yorùbá movement. Now, self-determination ó jẹ́ ẹ̀tọ́ wa, our right, our inalienable right.
Olúwa
ràn wá lọ́wọ́.
Wá nǹkan tí mo ṣe ṣàlàyé ni pé
ká lè mọ ibi tá a máa máa dojú àdúrà yẹn kọ. Àwọn tó ń lead movement yẹn, kọ́lọ̀ kó dúró tì wọ́n. Àwa náà tá à ń ṣe ìwọ̀nba ẹ̀, kọ́lọ̀ kó ṣe kí ni o.
Ojú tì wá, ojú tì wá lágbára náà. Ó yá, ẹ̀yin bàbá, ẹ máa bọ̀. Màá wá gbé máìkì fún bàbá wa àti ìyá wa wọ́n gbàdúrà yẹn. Ẹ jẹ́ ká fèsì báyìí. Ìwọ kọjá sórí ibẹ̀. Tọ́. Amen.
Orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù Kristi. Ọlọ́run ayérayé, àdúgbò àgbéga ìlógo lórí Yorùbá Nation, fún ohun tí ẹ̀yin Ọlọ́run ti ṣe nínú Yorùbá Nation, fún iṣẹ́ agbára tẹ́ ẹ ti ṣe, fún àṣeyọrí ńlá tẹ́ ẹ ti ṣe. Àdúpẹ́ torí pé yóò wá sí ìfarahàn, torí pé Ọlọ́run ó gba ògo délẹ̀délẹ̀. Àgbéyìnká yìí lógo lórúkọ Jésù, Olú ẹ̀gbà ọpẹ́ wa. Ọlọ́run ayérayé, Olú ẹ̀gbà ẹ̀yìn wa. Àdúpẹ́ lórí Yorùbá Nation, torí pé ẹ ti ṣàwájọ, torí pé ẹ ti kó wa jọ, torí pé ẹ ti gbé wa borí, torí pé ẹ ti gbé wa ga, torí pé Ọlọ́run ó gbà pátápátá. Ẹ já wa gbà kó lóko ẹrú, ẹ já wa gbà kó lọ́gbẹ́ ọgbà ẹ̀wọ̀n tá a wà. Àgbéyìnká yìí lógo lórúkọ Jésù, Olú ẹ̀gbà ọpẹ́ wa. Àwa gbàdúrà, tá a bá rí ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, èyí tó ń kó ìjìyà bá ayé wa, èyí tó mú kí Yorùbá Nation ọmọ jìyà, èyí tó mú ká wọnú ogun lọ, èyí tó mú ká wá di ọmọ ẹrú, èyí tó mú ká máa ṣọ́fà káàkiri, gbogbo ẹ̀ṣẹ̀ náà lónìí, Olùgbàlà, dáríjì wá Olúwa. Nítorí ìwásáyé rẹ Olúwa, nítorí ìyàtọ̀ jẹ, torí adé ẹ̀gún ni kò rò lórí ayé wa láàárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, èyí tó mú ká máa jìyà gẹ́gẹ́ bí Yorùbá Nation láàárọ̀ yìí, Kristi, ó yá dáríjì wá Olúwa. Fàánú pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ Olúwa. Ẹ̀jẹ̀ Jésù lónìí, ó yá pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Àwa gbàdúrà lórí Yorùbá Nation. Ọlọ́run ayérayé, afẹ́kọ̀ọ́ gbé ìgbésẹ̀ ńlá láàárọ̀ yìí, ìgbésẹ̀ tó lágbára, èyí tí ó kó kíkí wọ Kristi nínú Yorùbá Nation, èyí tí ó polongo wọ Kristi nínú Yorùbá Nation, èyí tí ó polongo wọ Kristi nínú Yorùbá Nation lágbàáyé. Ọlọ́run ayérayé, láàárọ̀ yẹn mọ̀ ṣe Olúwa. Ayérayé mọ̀ àwọn ọ̀run o, àgbàdo aláàárọ̀ yìí sí ọ o, bàbá aláìní bàbá akẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí, ìwọ Ọlọ́run tó wá sáyé tó ṣẹ̀dá wa, àgbẹ̀ ọlọ́run.
Yorùbá Nation.
Now.
Yorùbá Nation. Gẹ́gẹ́ bí coordinator wa nínú ìlú tá a wà yìí, bàbá, kí ni nǹkan tẹ́ ẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè yìí? Torí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó ti pẹ́ táwọn bàbá wa ti ń jẹ̀yà yìí bọ̀, tó ń sì ti wà lóko ẹrú, ṣùgbọ́n kò tẹ́ wa lọ́rùn. Ẹ wò ó bí àgbàlagbà, kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sọ́rọ̀ yìí bá?
Ọ̀kan nínú àwọn ọmọ wa olórin King Saheed Òṣùpá, ó kọ orin kan jáde. Orin yẹn ó wà gan. Ó ní ọmọ Yorùbá múra, ká má padà kábàámọ̀,
Ohun tó ṣẹlẹ̀ nígbà kan kò yẹ kó tún padà wáyé. Bọ́mọ Yorùbá bá jẹ́ tó bá dépò tí ó mú lò, tó bá tún fẹ́ padà sípò yẹ̀ o, àfi kó tún padà yífa nation. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù. Wọn àti ìbí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n yín ni mo sọ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, nígbà tí ó di pé ní àwọn òyìnbó kó wa papọ̀ ní 18 something, kọ́ máa gbà wá lásìkò. Wọ́n dà wá papọ̀, wọ́n amalgamate wa, Yorùbá, Yíbò, Haúsá. Àwa tá a wá pọ̀ jù nínú wọn, àwa tí a pọ̀ jù nínú wọn, àwa ni Yorùbá, Yíbò, Haúsá la fi jẹ́ Wàsóbíà. Àwa ní báwọn kan tó ń jẹ ọ̀gá lé àwọn kan lórí, ó báàdì gan. Ìwé ni wọn mọ̀ tó wà nǹkan àlùmọ́ọ́nì wa náà wọ́n kó lọ. Wọ́n á tún pa wá ní anyhow anyhow. Àwọn náà lẹ́bàá lọ́gà lọ́gà lọ́gà. Àwa wà wá pẹ̀lú wọn yàn wá jẹ́ wo bí wọ́n ṣe ń bẹ̀ bẹ́ẹ̀. Bíyàwó yín bá pẹ́ lóko tí ẹ bá tiẹ̀ rí ni, wọ́n á gbọ́ ma ìyàn ẹran yín, wọ́n á da ẹran jẹ oko yín láì gbọ́dọ̀ sọ̀rọ̀. Tí ẹ bá sọ̀rọ̀, wọ́n á pààyàn. Ní àwa dísà pé ní ọ̀dà náà o, ìgbésẹ̀ tí bàbá wa Awólọ́wọ̀ gbé tì nígbà tí wọ́n kó wa papọ̀ tó ní kí Yorùbá wà lọ́tọ̀, kí Haúsá wà lọ́tọ̀, kí Ìgbò wà lọ́tọ̀. Ọlọ́run yẹn bá àsìkò ọ sọ̀rọ̀ yẹn, àsìkò sọ pé ní majority ló ní tọ̀ ní bàbá ló bá wá owó fúnra rẹ̀, ó bá lọ rè recruit àwọn èèyàn ní Ghana. Ó kó àwọn èèyàn wa lọ sí Ghana láti fi gba ọmọ Yorùbá kalẹ̀. Ó bá dẹ̀ tó sọ òfófó rẹ̀, gbàtí wọ́n sọ òfófó rẹ̀ pé ní ó ń kó sọ́jà jọ, wọ́n bá padà lọ́ọ̀rẹ́ sòfò rẹ̀, wọ́n bá mú, wọ́n bá fi sí ọ̀gbẹ́ wọn. Tí nígbà gbàgbé nǹkan bíi 25 years tó ti gbà yẹn tọ̀ mú tí wọ́n mú jáde ní yíbọn wa ní ká jagun, aláwọ̀ jagun, àwa ni ẹ lọ́ máa jagun. Wọ́n ń jagun bọ̀, wọ́n ń jagun bọ̀, wọ́n làwọn ò ní gbalẹ̀ wa wá, wọ́n gbalẹ̀ wa wá, làwọn náà bá ní ká jáde ká ti wọ́n padà. So torí bẹ́ẹ̀, ogun tó wájà tí ń gbà ẹ ní àwa ọmọ kéékèèké ní a sọ pé ní a fẹ́ gbara wa rẹ̀ ní sèǹtà ní ó tó wá jẹ ogún orílẹ̀-èdè ẹyọ kan ni omi òkun ogún orílẹ̀-èdè. So sórí àwa ládẹ̀ ní àmọ́ àti ń jìyà ju ẹwọ yín kéékèèké kéékèèké. So a ti dìde ní ìsìn láti gba ọmọ Yorùbá kalẹ̀ ní gbogbo ọ̀nà. Nation.
Now.
Are we going back?
No going back.
Are we going back?
No going back.
Are we going back?
No going back.
Too strong.
Strong.
Too strong.
Strong.
Gbogbo.
Fo.
Gbò. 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 Nation.
Ìṣọ̀kan Oòduà. Oòduà. Yorùbá nation.
Eléyìí ni àwọn nǹkan tí ó jẹ́ tó jẹ́ kókó fún wa láti gba òmìnira fún orílẹ̀-èdè wa. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó wà nínú ìwé àkọsílẹ̀ yìí, a rí kà níbẹ̀ wípé ìran tí wọ́n lè pè ní orílẹ̀-èdè, ó gbọ́dọ̀ jẹ́ àwọn ẹ̀yà kan náà tí wọ́n jẹ́ elédè kan, tí ìṣe wọn dẹ̀ jẹ́ ẹyọ kan. Bẹ́ẹ̀ náà, a tún rí kà nínú ìwé yìí wípé Nàìjíríà, ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà, ó ti expire láti 2014. Bẹ́ẹ̀ ni wípé wọ́n kọ sínú ìwé yìí wípé ìran Yorùbá ń rìnrìn àjò láti gba òmìnira. Wọ́n wá kọ sí ìsàlẹ̀ ìwé yìí wípé ǹjẹ́ o mọ̀ pé bí lílo oògùn tó ti bàjẹ́ ó ṣe ṣe àkóbá fún ara, bó ṣe léwu fún àgọ́ ara wa ni wíwà nínú ìlú tí kò ṣiṣẹ́ mọ́ ló léwu fún ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni òfin ayédèrú ni òfin tí ó so Nàìjíríà papọ̀ ní ọdún 1914. Òfin náà sì ti di òkú ní ọdún 2014. Kí ni ọmọ aládé sì ń ṣe nínú oko ẹrú Nàìjíríà? Wọ́n ń pa ẹ̀kọ́ ìtàn rẹ́ kí àwọn ọmọ aládé wọ́n lè ṣe ẹrú. Ìwé kíkọ àti ohun àtẹ̀jáde yìí wá láti ẹnu bàbá Professor Banji Akíntóyè. Bákan náà ni wípé nínú ìwé mìíràn tó tún wà lọ́wọ́ mi wọ́n ní kí a máa ṣe ìgbáradì fún ìwọ́de eléyìí tí ó làmìlaka káàkiri gbogbo àgbáyé tó jẹ́ alálàáfíà.
Kẹwàá lọmọ yìí. Ewé yẹn, ewé yẹn.
Wọ́n wá sọ àwọn nǹkan tí ó jẹ́, wọ́n á sọ àwọn nǹkan tó já sí wípé ó máa jẹ́ ohun ètò àti nǹkan tí ó máa jẹ́ ìrọ̀rùn fún wa tí a bá gba òmìnira. Eléyìí tó jẹ́ àkọ́kọ́ nínú ẹ̀, òun ni wípé tí a bá gba òmìnira wa, èdè Yorùbá ni yóò jẹ́ orílẹ̀, yóò jẹ́ èdè Yorùbá bí àwọn orílẹ̀-èdè míì ṣe ń sọ èdè wọn tó jẹ́ èdè wọn ní ìlú wọn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé orílẹ̀-èdè Yorùbá tuntun yóò dojúkọ ààbò, ẹ̀kọ́ àti iṣẹ́ ọ̀gbìn.
Láti ní ìlọsíwájú àti ìdàgbàsókè gbogbo ohun tí ó bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ohun àlùmọ́nì wa, àlùmọ́nì àti omi ní ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní láti àríwá ni wọ́n ń jẹ àǹfààní wọn. Gbogbo ohun èlò tí ó wà ní ilẹ̀ Yorùbá bíi wúrà, epo rọ̀bì, ilé ẹ̀kọ́ àti omi yóò jẹ́ lílò fún ọmọ Yorùbá, léyìí tó já sí wípé ìran Yorùbá kò ní àǹfààní sí ní Nàìjíríà. Tí a bá gba òmìnira wa, gbogbo àwọn ohun tí a kà tó wà nínú ìwé yìí á jẹ́ ohun tí yóò wúlò fún ìran Yorùbá. Nínú ìwé ẹlẹ́ẹ̀kẹta tó wà lọ́wọ́ mi bí, wọ́n ń pe gbogbo ọmọ Yorùbá láti darapọ̀ mọ́ ohun tí ó jẹ́ òmìnira fún ọmọ Yorùbá láti kúrò nínú oko ẹrú. Wọ́n ní orílẹ̀-èdè Yorùbá ní kíákíá ni o, tí ò sí ìfàsẹ́yìn fún. Wọ́n ní a lòdì sí ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba tipátipá, a lòdì sí. Bákan náà ni wípé wọ́n ní iléèwé ọ̀fẹ́ yóò wà nígbà tí ìran Yorùbá bá ní òmìnira. Àwọn ohun tó jẹ́ àǹfààní fún wa nìyẹn. Ètò ìlera ọ̀fẹ́ yóò wà ńbẹ̀. Ìlọsíwájú ọrọ̀ ajé wa bákan náà wọ́n á mójútó. Ètò lórí àgbẹ̀ wa, ká máa ṣe ohun ọ̀gbìn gẹ́gẹ́ bí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ń ṣe, tó sì já sí wípé owó ohun ọ̀gbìn ni wọ́n fi ń ṣe nǹkan mèremère fún wa. À á ṣe àmójútó. Bákan náà ni wípé ààbò tó péye yóò wà fún ọmọ ìlú àti àwọn tó bá jẹ́ olùgbé ní ìlú náà tí wọ́n wá láti ibòmíì. Wọ́n wá ń sọ síbẹ̀ wípé ilẹ̀ olómìnira ti di ilẹ̀ Yorùbá olómìnira ti dé, a ti ṣetán láti dá dúró, a ò sì ṣẹrú mọ́ lábẹ́ Nàìjíríà, torí wípé ìwé òfin tí wọ́n ṣe ní 1999 ti di àfìsẹ́yìn. So eléyìí ló jẹ́ àwọn ohun kan tí yóò jẹ́ ohun àǹfààní fún wa nígbà tí a bá gba òmìnira wa. Yorùbá Nation, no going back.
Ìṣọ̀kan máa ń kélé kọ́ sáfta.
Ìfẹ́ la fi síwájú, ìfẹ́ la kọjá òfin, dágírírí fọwọ́, ọ̀rọ̀ follow.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá Nation ni o.